Well, ladies and gentlemen, this is a new dimension to gospel. Let me tell you something. You can sit back and enjoy yourself to the fullest by the grace of the Lord God Almighty. On my show, I'm going to be giving you tips of what's going on all around the world. And at the same time, we're going to be cracking jokes and then listen to some cool, nice music. Ẹ o, gbogbo ẹ̀yin tẹ̀ ń bẹ́ ńlé, tẹ̀ ń wò mí báyìí, èdè Ìbàdàn náà ni mò ń sọ ní ẹnu mi báyìí báyìí báyìí. Mo láyé ìṣẹ̀lẹ̀ gan, ó fẹ́lẹ́, ó dàbí ọwọ́ aṣọ, kò ṣeé fàtú. Àmọ́ dúpẹ́ lọ́wọ́ ọba tó láyé, ọba tó lọ́run, arábá rìbìtì àrìbì rabata, ọba lánàá, ọba lẹ́ni, ọba títí ayé, òun náà láàmú ṣe kábíyèsí rẹ̀. Ẹ̀yin gbogbo ẹ̀yin èèyàn, ẹ mọ̀mọ̀já máa gbàdúrà kọ́lọ̀ mọ̀mọ̀já rí kálùgbàdì ayé o. Ọlọ́run má jẹ́ kí ayé kó kọ̀yìn sẹ́nì kọ̀ọ̀kan nù wá. Ẹ̀yin oríṣiríṣi àwọn kan ní wọ́n mọ̀ mú wá lórí ètò mi, ètò kan ètò kan eléyìí tí ọba Ọlọ́run mi yọ́nú sí, òun náà lélẹ́yìí tí mo gbé kalẹ̀ káà láti ìlú New York City. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí lé, láìpẹ́ láì jìnnà, oríṣiríṣi orin ni wọ́n mọ̀ mú wá fún yín. Everybody that is out there, you're a musician, you have a CD out and you want me to promote your music, all you gotta do is just send me your video and I'm going to be rolling it on my show by the grace of the Lord God Almighty. The first video I'm going to roll today is by FLO, Mr. Flo. Check it out. And when I come back, we talk some more. God bless you.